Fẹ́ mú ìlú ò gbọ́dọ̀ dún kẹ́kẹ́. Kí ló fẹ́ fajó jíjó? Kí ló fẹ́ fa ká dansia? Àwọn èèyàn ńlá kúrò nínú ayé, ṣé ká wá gbégbá lù lókàn? Àwọn ẹni ńlá ti ré kọjá lọ, àwọn èèyàn kànrìnkànrìn ti kúrò láyé, àwọn àlùfáà pàtàkì ti lọ láwùjọ, àwọn tó lúwọ ọba ń wò láyé tó fi ṣàánú orílẹ̀ ló dìgbà. Ṣebí tí wọ́n bá ti kú, ó yẹ ká máa rántí wọn. Bá ò rí wọn mọ́, kò yẹ ká gbàgbé àwọn akitiyan wọn. Gbogbo làkàkà wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn ò ṣeé gbàgbé ló jẹ́ ká porin ewì yìí sí gbàgede. Akitiyan wọn láyé ló fi tọ̀nà ká rántí wọn wà láyìí. Ní gbogbo jákèjádò àgbáyé, ó yẹ ká rántí àwọn ẹni re tó ti lọ. Àwọn àlùfáà tó ń sísọ lójú irọ́ wọn ò ṣeé gbàgbé bọ̀rọ̀ o. Akéwì tí ò mọ rí pè ló ní ká rántí wọn jàmọ́ mi. Ó yẹ ká rántí gbogbo wọn bí wọ́n ti ré kọjá lọ. Ó yẹ ká rántí àwọn ògbìmùgbìmù nínú ẹ̀sìn. Ikú tó pa Fọdílátù Aliyu Badirudeen nílé àmì ọmọ wò ó sẹ́ẹ̀sùn o. Ikú pa wọ́n, ó kì wọ́n gírí, ó mú baba lọ. Ọjọ́ ọmọ ní gbàgbé lọ́jọ́ èyí jẹ́ tá àfa àgbà yìí sọ fúnlẹ̀ pó dìgbà. Bàbá wa Àmọ́gbèmí náà dágbére fáyé. Ìlú Ìwó ẹkú àsẹ̀yìndì àwọn ẹni re tó ti lọ. Ikú tó pa bàbá Kàmọ́lì, tó pa Ṣéwù Ádámọ̀ lágége, ó pa Sílé Mubarak nílùú Ìlérò, ó pa bàbá wa Àmọ́gbèmí, Ìmọ̀gbèmí ló dìgbà. Mélòó la fẹ́ kà náà? Ṣé Fọ̀dílátù Sheikh Hamid Muzakiroin Ìmọ̀kùnta, bàbá wa Muhammadu Salisu Waziri Kọ̀dìríyà, àwọn tún kú. Kò sọ́mọdé tó lè sọ̀tàn mú àlímùsọ wí nílé akéde. Ṣàṣàlèyàn tó dáyé bá sàdùláì, ó dájú ta lẹni tó mọ Dr. Ibrahim ọmọ olùkọ́ àgbà. Bólúwa bá fẹ́ ṣàdánwò fáyé, ó ti mọ bó ti ń mú wa. Bàbá ṣe ń wà láyé, kólúwa lọ́mọ ó mọ̀ bọ̀ lálákejì, kó ní kí bàbá ó mọ̀ bẹ. Dr. Ibrahim tán sórí ìrìn àjò nígbà náà, bàbá wọn sì wà lókè pẹ̀. Bàbá wa bá kígan tún ti lọ bá wọn. Ọmọ Muhammadu pupa ò sí láyé mọ́. Ọmọ Àmínà olóye ti wáyé, ó jíṣẹ́ Olúwa. Wọ́n padà kí dúníyàn kó dàbọ̀. Bólúwa bá ní o wà lókè pé àwé, ó jẹ́ ṣeré ọ̀rẹ́ mi. Rántí pọ́jọ́ lọ́jọ́ tí kú máa dé, ọjọ́ lọ́jọ́ tí kò wá ń tẹ́rí gbà sọ, ọjọ́ lọ́jọ́ tẹ̀gbọ́n, àbúrò, ìyàwó, ọmọ, ẹbí, ará ó gbé ọjù sí kòtò. Ìwà lókùtọ́ máa aráyé ó mọ gbẹ́yìn rẹ sọ. Ohun tó o bá ṣe lọ́mọ aráyé ó mọ fi panu. Bí kú bá ti dé, kò sẹ́bẹ̀ mọ́, ikú burú kò kì í gbẹ̀bẹ̀. Mo ti sọ nínú àwo ewì tó ré kọjá, ìkánjú ni mo pàkọ́lé rẹ̀ fún kó wá. Bẹ́ẹ̀ bá ti gbàgbé, èmi ó sọ. Ẹ jẹ́ kí kówó yá sọ jí ọpọlọ. Mo nítan bàbá mi olùkọ́ àgbà ń bọ̀, àdéhùn mi ni mo wá múṣẹ wàyí o. Gbogbo ọpẹ́ pátápátá tolúwa ni, gbogbo ẹ̀yìn pátá ọba yárọ́bì ló tọ́ sí. Oore Ọlọ́run pátá, ohun tí ò ṣeé fowó rà ni. Ṣètòjú ni ká wí àbí tetí ni ká sọ? Pabambarì ní síláàmù tó fi lé wa lọ́wọ́, ó tọ́ka dúpẹ́ fólúwa jàmọ́. Ẹni tó wáyé tó fi gbogbo ayé yìí lówó, tó jẹ́ pé gbogbo òlú tó wà lórílẹ̀ ló kọ́lé sí, àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ gbogbo rẹ̀ ló tò jọ. Tọ́lọ́hun ò bá fún ní síláàmù, olúwa rẹ̀ ò ní láárí, torí pé ó dá mi lójú ẹ̀sìn lólúwa mi ó béèrè. Gbogbo ohun tí ń bẹ láyé tolúwa ni, gbogbo rẹ̀ ò sì ní ṣàìtàn, ó dájú. Ọba òkè nìkan ló ní sísẹ́kù gbére, ọba tó dákú tó tún dá mọ́ ẹ bẹ. Gbogbo sẹ̀mísẹ̀mí ló máa tọ́kù wò pátá, Ọlọ́run nìkan ló ré kọjá ẹkú délé ẹ̀. Lẹ́yìn tí mo yan Olúwa bí mo ṣe lágbára mọ́, mo sì kí á ti gẹ̀fà Kẹ́hìndé gbẹ̀gbọ́n, aṣíwájú gbogbo ayé, ẹni ẹ̀sà látọ̀dọ̀ Olúwa wa, ẹni tó jíṣẹ́ tó kárí ayé porongodo, ànábì Muhammadu ni mò ń wí. Aráyé, ẹ jẹ́ ká jọ yòǹbó ànábì. Ìsẹ̀mí àti kúrò láyé tọ́ba mímọ́ dá, ó dá mi lójú àdánwò ló jẹ́ fáráyé, wípé ta ni gan ló fẹ́ fi ṣiṣẹ́ rere nínú wa. Tó bá yé gbogbo wa ni iṣẹ́ rere ni kó wá ò bá gbájúmọ́, àbáfáyé wa sọba aláyé lọ́run. Gbogbo ohun tí kálukú ṣe láyé, ìtàn ni ó padà já sí. Ẹjẹ́ amúra ká lè dìtàn ayọ̀ nígbẹ̀yìn. Lágbájá lógún ọdún láyé kò wú mi lórí rárá, tàmọ̀dó lẹ́gbẹ̀rún èmi èrí rò rárá. Kí ni wọ́n fi ṣe gan ló ṣe pàtàkì lọ́dọ̀ mi. Kápẹ́ láyé ká ṣiṣẹ́ rere la fi yege. Gúngún ẹ̀mí lásán ò tiẹ̀ ṣàǹfààní rárá, iṣẹ́ tó fi ṣe lọ máa dàmọ̀ oróyìn. Kí n tó máa tẹ̀síwájú, gbogbo ará wájú ni mo kí. Mo ṣèbà fún gbogbo akọrin ewì pátá, ẹni tí mo rí rí àtẹni tí ń tiẹ̀ mọ̀ nínú wọn. Ẹni tó wọlé tí ò wulẹ̀ kó nílé rárá, igi náà fi ń lérú wọn jáde jàmọ́. Nínú àwọn aṣíwájú tí mo kí, ọ̀kan pàtàkì ní bàbá wa jẹ́.
Chief Ọlánrewájú Adépọ̀jù ni mò ń sọ. Ustaz Bakau Animasahun ò gbẹ́yìn rárá, tá a bá ti dami sórí dandan ni kó sàn wálẹ̀. Àwọn Yorùbá bọ́ sínú ọ̀rọ̀ tí wọ́n ẹgbọ́n tí wọ́n wí. Wọ́n ní bí ò bá nídìí obìnrin kan kì í jẹ́ kúmólúsẹ́. Mo ti sọ pé ní bó ṣe jẹ́ tí mo fi ń kọrin ewì látẹ̀ẹ̀kan. Ohun tó ṣokùnfà orin ewì máa ṣàlàyé fáyé gbọ́ òní tíntín nínú tán bàbá wo olùkọ́ àgbà. Ṣé gbogbo ẹni tó wáyé kọ́ ló ṣe ráyé wá o? Gbogbo ẹni tó ráyé wá kì í ṣe ráyé lò pátá. Ohun tí kò wá kọ látọ̀run kò ní ṣàìṣẹ́. Ìṣẹ̀mí kálukú fi máa ń yapa síra wọn. Sheikh Abdul Baki ráyé wá, wọ́n sì ráyé lò tó dájú torí pé gbogbo rẹ̀ ò yẹ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Iṣẹ́ tí ò lè parẹ́ lolúwa ọba fún wọn ṣe. Ọjà tí kì í tú lọ́ba mímọ́ fi wọ́n ṣe sábàbí ẹ̀rí sẹ́bí. Ìgbòkègbodò tiwọn látàrí ẹ̀sìn ni. Bí wọ́n ṣe ń para alé ni wọ́n ń para oko. Tọmọdé tàgbà ló ń jàǹfààní Sheikh Abdul Baki. Ó dá mi lójú ẹni ire ni bàbá náà. Lọ́dún 1342 tó sùn ojú ọ̀run tó ṣe déédéé 1922 tàwọn èèbó ni wọ́n bí bàbá wa Abdulbaki. Muhammadu ní bàbá tó bí bàbá jẹ́. Bàbá bàbá wọn Ibrahim lórúkọ wọn. Ọjọ́ ajé lọ́jọ́ tí wọ́n bí bàbá jẹ́ tó ṣe déédéé ọjọ́ tí wọ́n bí ànábì. Onílé ni bàbá jẹ́, wọn kì í ṣàjòjì rárá. Ọmọ Ìwó ni wọ́n, wọn ò fẹsẹ̀ rìn wá láti ta. Ìwó ni bàbá wọn àtìyá tó bí wọn lọ́mọ. Ilé ajígbàgùn ni bàbá, Àmínà ọmọ ilé olóyè níyà wọn. Ìdílé wọn méjèèjì mọ̀lẹ́tẹ́ ló bọ́ sí Ìwó gan sámsám ní bàbá wo olùkọ́ àgbà. Sheikh Abdul Baki bẹ̀rẹ̀ ìgbésí ayé lọ́ba mímọ́ bá ń tọ́ wọn sọ́nà ẹ̀rí sẹ́bí. Kùránì kíké ni wọ́n fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ míì wọn. Bàbá tó bí wọn ní kọ́kọ́ ń gba kéwú fún wọn. Ọ̀dọ̀ bàbá wọn ni wọ́n ti ké kùránì títí kí bàbá wọn tó jẹ́ pé Allah. Lẹ́yìn ìgbà tọ́lọ́ ń mú bàbá wọn lọ ilé ìsinmi, bàbá wa bá kí o torí rẹ̀ dẹ́kọ̀ọ́ dúró, ìṣe ni wọ́n tún gbọ́dọ̀ àfa àgbà míì lọ tí wọ́n tún lọ kéwú nítorí tolúwa. Sheikh Azif lórúkọ àfa àgbà tí mò ń wí jẹ́, ibẹ̀ gan ni wọ́n ti parí kùránì. Lẹ́yìn tí wọ́n parí kùránì kíké tán, wọ́n tún tẹ̀síwájú níbi ìmọ̀ wíwá, torí pé mọ̀gidi ló ṣeé fi jíṣẹ́ Olúwa. Ààbọ̀ ọmọ kò ṣeé fi ṣe wáàsí rárá, ìyẹn ló mú wọn tún gbọ́dọ̀ àfa mìíràn lọ. Sheikh Kamilu Ọbátẹ̀dó làáfà tó tún kọ́ wọn ní kéwú, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí gbàtúmọ̀ kùránì. Bó ṣe jẹ́ gan ni mo ṣe ń wí. Lótìítọ́ akéwì ò tí ì dáyé rárá, gbogbo ọ̀rọ̀ yìí kò séyìí tó sojú mi ni mo ṣe múra pákí tí mo tojú lé kiri. Gbogbo ọ̀dọ̀ àwọn àgbà tí wọ́n ṣàǹfààní pátá ni mo tanná láti ṣèwádìí òdodo. Mo kà àwọn ìwé ìtàn nípa Sheikh Abdul Baki, gbogbo rẹ̀ ló ṣokùnfà àtàn yìí nírọ̀rùn. Lábala mímọ̀ kéwú tó dángájíá o, àti nípa nínímọ̀ tó tọ́ láti lè jíṣẹ́ Olúwa jẹ̀mọ́ mi. Bàbá wa Baki gbéra pákí, wọ́n tún ń wá kéwú kiri. Èyí ló ṣe sábàbí ìdílé àmì láti lọ mú mi ìmọ̀ tó dùn níbẹ̀. Sheikh Aliyu Badirudin làáfà àgbà nílé àmì tí bàbá wa Baki kẹ́rù wọn lọ rèé bá, tí wọ́n jẹ mùkúndùn mọ̀ lọ́dọ̀ wọn. Bàbá wa mímọ̀ kéwú wọ́n tó fi san Ọlọ́run. Olùpáyọ̀ ọba òkè làáfà àgbà yìí jẹ́, wọ́n dúró tọ́ Ọlọ́run, wọ́n sì gbà fún ànábì. Bàbá wa Baki délé àmì, wọ́n tẹra mọ́ kéwú. Gbogbo ìmọ̀ tó ṣàǹfààní ni bàbá mójútó. Àwọn òfin Ọlọ́run wọ́n ń yẹ̀ wò lákọ̀tún. Wọ́n gbájúmọ́ kéwú nítorí tolúwa. Ohun ayé kan ò tiẹ̀ yán bàbá lójú, ojoojúmọ́ ni wọ́n ń wo sẹ̀ríà. Gbogbo olùkọ́ pátá ní kọ́mọ ní kéwú. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n sì ń tẹ́tí gbọ́ kéwú. Látàrí kí wọ́n lè nímọ̀ tó yè kooro, wọn akọ́talẹ́ wọn á tún kọ́ tójú mọ́mọ́. Ẹ̀sà akẹ́kọ̀ọ́ àtọ̀dọ̀ Elédùmarè ní tí wá Ọlọ́run gan ní máa ń ṣerú ẹ̀ lẹ́sà. Ẹ̀sà ní bàbá wa Sheikh Abdul Baki jẹ́ nínú ọmọ kéwú Sheikh Mualiyu Ali Ami ní ọmọ tó dángájíá tó ṣe fi yangàn láwùjọ, ọmọ tó gbórí dúró tó tún tẹríba. Ìsàpọ́nlé olùkọ́ ẹni pàtàkì lọ́dọ̀ bàbá wa Abdulbaki, gbogbo ọjọ́ ni wọ́n fi ń ṣe bọ̀yẹ́ àfáà. Kárẹ́lé kéwú kò dàbí kárí kéwú ké, kọ́wọ́ ẹni ó tẹ kéwú kò tún dàbí kó wúlò gan-an. Bàbá wa Baki wá kéwú, ọwọ́ wọn tẹ kéwú, wọ́n tún fi kéwú sakitiyan. Oríṣiríṣi ìlú ni wọ́n ti kọ́ ọ̀yàn ní kéwú kó tó di wípé dáwà bàbá bẹ̀rẹ̀. Lọ́dún 1950 bàbá wa Baki bẹ̀rẹ̀ ẹsẹ̀ olùkọ́ ṣíṣe lábúlé kan tí wọ́n pè lọ́lọ́ba náà níléèwé kan nínú àwọn iléèwé ìjọba. Ojoojúmọ́ ni wọ́n máa ń lọ ọkọ́ mọ́. Ọdún kan ni wọ́n lò níbẹ̀ tó dájú kí wọ́n tún tó lọ síbòmíì. Lẹ́yìn ọdún kan tí wọ́n lò níbẹ̀ tó dájú o ní Sheikh Abdulbaki tún gba bòmíràn lọ. 1951 ni wọ́n dé bòde ó sí ẹ̀rí sẹ́bí.
Ọdún 4 ni wọ́n lò níbẹ̀ gbáko. Wọ́n fọ́n gbogbo ohun tí wọ́n ní sẹ́nu iṣẹ́ Olúwa. Ẹ̀bùn tọ́lọ̀ ń fún wọn, wọn ò dé mọ́lẹ̀ rárá, gbogbo aráyé ló ń jàǹfààní ẹ̀. Lọ́dún 1955 wọ́n jólùkọ́ níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Òkè Ọlá, ìyẹn nínú ìlú Òwò wa. Bàbá wa dáńtọ́ lẹ́nu sí akọ́ni. Lọ́dún 1955 kan náà yìí tí mò ń wí ni wọ́n dolórí ilé ẹ̀kọ́ Nurudeen. Àṣeni bó ti fẹ́ lọ bọ Olúwa wa, agbára ẹ̀dọ́ lè pé ó dohun tó fẹ́ dà láyé. Ọba ọlọ́lá ní gbéni sípò gíga, gbogbo bó ṣe máa rí ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọdún 1955 ni bàbá wa Abdulbaki ni wọ́n dolórí ìjọ Salaudeen. Nínú ẹni tí ń ṣoore fáráyé pẹ̀lú mọ̀ tó ní, ọ̀kan pàtàkì ni bàbá wa Abdulbaki jẹ́. Káròǹtólúwa wí ká sì fi saráyé lóore. Òun gan ló mú bàbá wa táwọn yọ. Ọ̀pọ̀lọpọ̀ tírà ni wọ́n kọ nígbésí ayé tí kò wá wá ń ṣàǹfààní ń bẹ̀. Kákọ tírà jáde fáráyé àtàwọn ẹ̀bùn tó wúlò lónírúurú. Òun lohun tó mú láyà bàbá wa Abdulbaki. Ìjókòó kan kò ní wáyé kéènìyàn má gbọ́ tuntun lẹ́nu wọn. Ohun tí wọ́n ń sọ fáráyé gan níṣẹ́ ọwọ́ wọn. Wọ́n ó tún wá gbìyànjú kó di tírà fáráyé kí kálukú máa róǹkà lọ́ọ̀dẹ̀. Tírà tí bàbá kọ síta ó pọ̀ rẹpẹtẹ. Èyí tá a mọ̀ kéréje, èyí tá a lè dárúkọ lọ. Ṣé ti Lárúbáwá ní káwí ni àbí tèdè ìlú wa? Wọ́n kọ fárá alé, wọ́n tún kọ fárá oko. Ìpínlẹ̀ àtàwọn ìlú ògbẹ́yìn rárá, ọ̀rọ̀ bàbá wa bá kìtàn kórílẹ̀-èdè. Àkọ́kọ́ nínú àwọn tírà tí wọ́n kọ, òun làlímọ́ṣídù ìládínìlì ìsìlámì. Ìwé atọ́nà ẹ̀sìn Islam nítumọ̀ rẹ̀ kó lè yé gbogbo wa. Wọ́n kó jọ tó kún, wọ́n fọ́n ká sí gbogbo ẹ̀ka. Gbogbo àlámọ̀rí ẹ̀sìn ní tírà yìí kó sínú. Òun ní tírà pàtàkì tó yanjú ètò ẹ̀sìn Islam. Tírà tó tẹ̀lé tàkọ́kọ́ òun làlímọ́ṣídù ìlà amalil ájì wàlí umurọ́. Bó ṣe yẹ ká ṣe nílé Olúwa, tírà yìí ṣàlàyé ẹ̀ fún ni. Ájì pẹ̀lú umura ó ṣe kókó fẹ́ni tó lágbára. Bá a ṣe é ṣiṣẹ́ ní Mọ́kà tó fẹ́ dàrú máráyé lójú, bàbá wa bá kí ni wọ́n ṣàlàyé ẹ̀. Àkámùl Janaiz bàbá ni wọ́n tún kọ́ ọ́. Ìdájọ́ bí mùsùlùmí ṣe é sìnkú lè yí kó sínú. Àwọn ètò tó yẹ fún mùsùlùmí tó rọrùn wọ́n jẹ́ kó yé wa yékéyéké bó ti yẹ ká ṣe fún wọn. Wíwẹ̀kú, dídìkú àtìpalẹ̀ òkú mọ́, gbogbo rẹ̀ pátá ni wọ́n kó jọ sínú tíà náà. Lára tírà tí wọ́n tún kọ láyé, ọ̀kan pàtàkì ní Adabu Iftitahil Mọ̀nàsí jẹ́. Tọ́lọ́ ń bá ṣe é tá a bá níbùgbé tuntun, kí ló yẹ ká ṣe tá a bá fẹ́ sí i? Ọ̀pọ̀ ló sílé tó tún kàn bínú ọba yárọ́bì ẹ̀ ríṣẹ́ bí. Bàbá wa bá kí ni wọ́n fi tírà yìí yọ̀ọ̀yàn lọ́fìn. Bá a bá tẹnu bà wọn tírà yìí, a lè kà á tán. Àfi ká mẹ́nu bà díẹ̀ níbẹ̀ ká dákẹ́. Kólúwa bá ní san bàbá lẹ́sàn-án re, iṣẹ́ ènìyàn ládùúrà rẹ̀ ó dájú. Sheikh Abdul Baki ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wáàsí bàbá wa bá kí kárí ilé, bó ṣe kárí ilé bẹ́ẹ̀ náà lára oko ògbẹ́yìn rárá. Ẹni ọba mi bá sọnù ní ó wí pé òun ò gbọ́rọ̀ wọn. Iṣẹ́ tó ṣe kókó lọ́lọ́run ọba fún wọn ṣe. Torú tọ̀sán wọn ò sinmi lẹ́nu iṣẹ́ yárábì ó dájú. Ẹni Ọlọ́run ọba rán sáyé ni bàbá náà. Àwọn ìrìn àjò pọ̀ rẹpẹtẹ, tòkè òkun òkèrè, torílẹ̀-èdè yìí pọ̀ jaburata. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń kọ́ lẹ́nu iṣẹ́ Olúwa ni. Wọn ò lọ ṣòwò bẹ́ẹ̀ ni wọn ò lọ ṣe fàájì rárá. Ṣebí kẹsàn ọba mi òkè ó lè mọ ga ni. Tá a bá ní a máa ka àwọn ìrìn àjò náà, a ò lè kà á tán ó dájú. Ẹ jẹ́ kí n mẹ́nu bà díẹ̀ níbẹ̀. Lọ́jọ́ keje oṣù kẹfà ọdún 1958 ní Sheikh Abdulbaki lọ sílẹ̀ mímọ́ àkọ́kọ́, Mọ́kà pẹ̀lú Mọ̀dínà, láti lọ jọ́sìn fọ́ba wa. Wọ́n tún fi lékún ní fífi san lọ́hùn. Èròǹgbà bàbá ò pé méjì lórí ìrìn àjò yìí rárá, iṣẹ́ ájì ni wọ́n gbà lérò. Nínú àwọn ìrìn àjò tí wọ́n tún rìn láyé, ilẹ̀ Iran tí wọ́n lọ ọ̀kan pàtàkì ló jẹ́. Àwọn tó ṣe kókó nínú Islam nìrìn àjò yìí dálé lórí. Bàbá wa bá kígbayì níbẹ̀ rẹpẹtẹ, ọba mímọ́ ló kún fún wọn ṣe. Àwọn nìkan kọ́ wọ́n rìnrìn àjò yìí, bàbá wa Akínọlá ni wọ́n jọ rìnrìn àjò náà. Lọ́jọ́ kẹjọ oṣù kẹta ọdún 1987, Sheikh Abdulbaki gbéra pákí láti ṣàbẹ̀wò ìjọba orílẹ̀-èdè Saudi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá lórílẹ̀-èdè yìí nìyẹn kó sínú.